Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Ayé lọkùnrin kése.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin olóyè, ẹ sì kú ọ̀rọ̀ ìlú. Àwọn alálẹ̀ làwọn fààyè sílẹ̀ fún yín báyìí láti yan ọmọ òye.
Tí fa sọ agbègbè lọ.
Kábíyèsí, owó yìí ọ̀la ẹ̀ ń lọ gbadé nù. Ẹ àsìkò yín yóò tu gbogbo ìlú la.
Ẹ̀yin olóyè, ń bolẹ̀ conclude ọ̀rọ̀ yẹn sí o.
Bẹ́ẹ̀ jẹ́ gba ọba yóò sì lọ sí i.
Ibi ọ̀rọ̀ gbédè, Ifá oríta ló kù.
Ifá oríta.
Bẹ́ẹ̀ ni.
Awo, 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 awo ti lọ. Awo.
Nípa fẹ́ ṣe yìí, ó wúlò fún, ó wúlò fún mi, ó wúlò fáwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la.
Èmi Dóyin o, mi ò lè gbọ́bọ̀ kankan.
Ọba Adékúnlé Àríwájòyè, mo ti ṣetán láti gbé ètùtù tẹkúntẹ.
Gbogbo tòǹkòrò awo egúngún, mo ti fi làkàlàkà wọ́jà awo rè dídọ̀nà.
Nǹkan púpọ̀ là ń ṣe nílé iṣẹ́ wa, kò kódé lóhun tá à ń lò jù.
Kábíyèsí, a ní obì, a ní kòkó.
Ayé yìí fàmàdùn o. Lọ́jà eku elé ẹ máa wọlé o. Ẹ̀yin ní àlejò.
Bẹ́ẹ̀ ni, àlejò ni wá.
Láti ìlú.
Ìrẹ́bá mi. Nígbà tí kábíyèsí Adéòtí tó ti wàjà, àṣà lè máa wo ìlú ìrànkọ́ má lò lórí. Ẹ jẹ́ aránṣẹ́ pé olúwo kò pè fàṣọlẹ̀ ká wo ẹni tí Fátún máa mú.
Ìfẹ́ eléyìí ò ṣe é kí o. Èèyàn gbọ́dọ̀ dámọ̀ràn àti kì bó ti wà yìí.
Ẹ dákun bàbá, bí àwọn ọmọ yóò bá lè kífá, ẹ̀yin ẹ bá wa kífá ká gbọ́ tí fá bá wí.
Ẹ fẹ́ para yín ni. Lóyún ẹ bá dá inú lérú fáyìí láti kì í ọ́ wọ.
Ayé dákẹ́ jẹ́jẹ́, ayé lọkùnrin kése.
Ẹ̀gá, ẹ̀gá, ẹ̀gá ṣoṣo. Ẹ̀gá ṣoṣo ojú àwo pé o, àbẹ́ òre ni. Ohun Ọlọ́run fún ni mà ní bá nìkalẹ̀. Ohun ayé bá fún ni wọ́n á fi gbẹ́dẹ̀ gbà lọ́wọ́ ẹni. Ẹ̀gá, ẹ̀gá, ẹ̀gá tẹ́ẹ̀bí yẹn. Ẹ̀gá fẹnu ẹ̀kọ́ lé ó tún wò. Àhá ẹ ẹ̀gá mò ń sọ tèmi. Ẹ̀gá, ẹ̀gá, ẹ̀gá ṣoṣo ojú wa wò pé. Ẹ ó mò ń wí. Ẹ̀gá, ẹ̀gá, ẹ̀gá ṣoṣo ojú wa wò pé. Àìnítẹ́lọ́rùn ní pọ̀ ọmọ èèyàn láyé ń bí iṣẹ́ rí. Ohun Ọlọ́run fún ni ṣóhun dẹ́ni bá ní kalẹ̀. Má má sáré Ìbàdàn láàrin yàrá o ẹ. Má sáré Ìbàdàn láàrin yàrá ṣógbọ́. Mo ń tọ́, mo dẹ̀ gé. Ẹ̀gá, ẹ̀gá o ẹ, ẹ̀gá oho ẹ. Ẹ̀gá, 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 ẹ̀gá ṣoṣo ojú wa wò pé. Bíríkìtì ọ̀la bàbá mi ń rí. Bíríkìtì ọ̀la àdákẹ́ má fọhùn. Bíríkìtì ọ̀la fẹ́ kọjá fífẹ́ ń tọ́ mọ́dẹ̀gẹ́. Ẹ̀gá, ẹ̀gá o ẹ, ẹ̀gá oho ẹ. Ẹ̀gá, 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 ẹ̀gá ṣoṣo ojú wa wò pé. Bíríkìtì ọ̀la bàbá mi ń rí. Bíríkìtì ọ̀la àdákẹ́ má fọhùn. Bíríkìtì ọ̀la Fẹ́ kọjá fífẹ́ bìrìkìtì ọ̀la, kò sóhun tó ṣe tí bàbá mi ò rí rárá. Ẹ̀dá ló ń sáàyè ló ń lè bẹ́ẹ̀ wọn ò lè bá. Ẹ̀gá fẹ̀nu ẹ̀kọ́ lé ó fúnra ẹ̀ wo wà jẹ́jọ́ o.
Adánidákẹ́ o, adákídání òjò àná jẹ́ rójú dákí tèmi, ike alájogún tó dífá fún wọn ní jùmọ̀ké. Mo pẹ́ torí nǹkan míì bí kò ṣe torí Akínsọ́lá ọmọ Àdùnní àti Rẹ̀mílẹ́kùn ọmọ Rèbékà. Ó yá, ẹgbẹ́ gbẹ́wàá rìnrìn àjò. Àṣẹ náná fi jọgbọ́, àṣẹ òrùn lòrùn fi ràn, àṣẹ mọ́nàmọ́ná ètò bẹ lẹ́nu ọ̀ká bọ̀lọ̀bọ̀lọ̀ ètí bẹ lẹ́nu làkọ̀ṣẹ́ ṣẹ̀gọ́ ọkọ̀ wọ́rọ́gbó òrìṣà ọkọ̀ tóbi èyí tí mo wí lónìí arọ̀rọ̀ mọ́. Ẹ̀yin olùmọ̀nà o, ẹ̀yin olùmọ̀nà, olùmọ̀nà, mo pè yín o. Ìyá ọmọ kì í pọmọ àìjẹ́, ẹ jẹ́ mi eré tètè lẹ́kọ̀ọ́ agége àkọ̀sì kì í gbé fún ọmọ rẹ̀ kó sùn. Ẹ̀yin omidan afinimọ̀nà, ẹ gbà, ẹ wàá bá mi mú Akínsọ́lá ọmọ Àdùnní àti Rẹ̀mílẹ́kún ọmọ Rèbékà dé ẹnu bóde ọjà àbámọ̀.
Àwòtúndé, ó ti di ṣíṣe.
Akínsọ́lá ọmọ àgbẹ̀, Rẹ̀mílẹ́kún ọmọ Rèbékà, kí lẹ wá ṣe lọ́jà yìí?
Ẹ ṣe ìyá, ọrọ̀ ayé la wá wà.
Bẹ́ẹ̀ ni ìyá, a fẹ́ dọlọ́lá ni.
Ọrọ̀ ayé lẹ wá wá.
Bẹ́ẹ̀ ni.
Tí tẹ bá débi tí wọ́n ti ń rọ ọrọ̀ ayé, tẹ rí ọrọ̀ ayé ẹni dín.
Ìyá, iyekíye tí wọ́n máa ń ta ọrọ̀ ayé àrà díẹ̀ la ṣe wà.
Ọ̀yá. Ẹgbẹ́ mi lélẹ̀. Ọ̀yá, ẹ̀jẹ̀ àlọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá.
Ìyá náà ti tó ìyẹn o, wọ́n bínú o, ẹ ǹlẹ́ o. Níbo?
Kí wọ́n polówó.
A lè béèrè tán tàn bí. Kí lẹ̀ ń tà pẹ̀lẹ́ o? Àràgbá kò ẹ ṣeun. Ẹ kọ́ ọjà o.
Ẹ káàbọ̀.
Ẹ dákun, kí lẹ̀yin ń tà?
Èèmọ̀ ni.
Èèmọ̀ dà?
Ẹ rè mọ́.
Àwọn.
Èèmọ̀ ni.
Àrè mọ́, ẹ dákun. Ẹ jẹ́ àdébí. Ṣé ká máa ná kiri ni? À ń rí àti ìrí ta fẹ́ rà ìyá o. Àti ìrí. Ẹ jẹ́ ẹ̀mẹ̀. Kí lẹ̀yin ń tà?
Já lọ, já lọ kọ̀rọ̀.
Ẹ kú sí o. Àràdánù o. Àràdánù. Ẹ ṣe, ẹ dákun. Ẹ dákun, kí lẹ̀ ń tà?
Oríṣiríṣi àjàkálẹ̀ àrùn.
Àtúgbò péré wọ̀ lù. Kí lẹ̀yin ń tà? Ní sọ̀rọ̀ ẹ̀yin kọ́. Kí ni? Àìní. Lọ́wọ́ ọjà wa kọ̀. Kí lẹ pé? Àìní. Ọlọ́run ní jẹ́ ó jẹ́ tiwa. Ẹ jọ̀ọ́, ẹ dákun. Ẹ kú ọjà o. Kí lẹ̀ ń tà? Ẹ́ Ọlọ́run ní jẹ́ ẹ̀yin kọ́. Kí lẹ̀ ń tà? Àṣàṣì. Ọlọ́run ajẹ́. Mrs. Johnson.
Akínṣọlá, kí ló wá ṣe níbí? Kí ló wá ṣe lọ́jà ìmọ̀?
Kí lẹ̀yin náà wá ṣe?
Ẹ̀rí mi báyìí, ẹkún ni mò ń sùn tí mo sì gbọdọ̀ dákẹ́. Bẹ́ẹ̀ iṣẹ́ ọwọ́ mi. Mo ti pa àwọn èèyàn lẹ́kún láyé, òun náà mo ń jèrè rẹ̀ níbí. Gbogbo àwọn tó wò yìí, gbogbo wọn náà wọ́n jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ìkà tí mo ti ṣe láyé, òun ló mú mi wà báyìí. Kí ló wá ṣe?
Ọ̀rọ̀ ayé lèmi wá wà, ìyàwó mi.
Èmi náà ọ̀rọ̀ ayé ni mo wá, ló sì bá mi débi tí mo dé yìí. Ẹ̀rí báyìí, ọjà àbámọ̀ níbí, àbá máa ṣe é, àṣẹ tó dákun.
Ìyá òye wa, ẹ wo arábìnrin tí mo pàdé yìí níbi tá a ti mọra, olówó gidi ni, ó ní owó gidi. Mrs Johnson, kí ni wọ́n wá dé ọjà àbámọ̀?
Akínṣọlá ọmọ ìyá.
Ẹ ìyá mi.
Ẹ rí kankan rà ní ọjà.
Àárí owó tí àgbákò nǹkan kan orí ibú ọ̀fọ̀ Ọlọ́run ní jẹ́ ìyá wa bí.
Orí ibú, ìráre, òfò, ẹkún, bó ṣe yẹ orí nù. Iṣẹ́ ọwọ́ kálukú ní tọ̀ lẹ́yìn. Ẹ ní títí jọ́sí àbíkílẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ tiẹ̀ ń tó ṣe láyé ó burú. Èrè rẹ̀ níjẹ. Ó sì sunkún jọjọ́ ìdájọ́. Bẹ́ẹ̀ ni.
Ìyá mi, àwa lè rí nǹkan kan rà báyìí.
Ẹ lọ rò kó.
Àní ló fò. Ṣé dá wa bẹ̀rẹ̀ hàn nínú ọjà yìí? Àbúrò ẹ ṣe ìyá. Á lọ ya ọlọ.
Ọ̀rọ̀ rẹ̀ o, wọ́n kálukú bá ṣe láyé yóò jèrè ẹ̀kọ́ dájú, tó bá dọ̀rùn yóò jèrè rẹ̀. Èrè iṣẹ́ owó kálukú ló kálukú ń jẹ yìí o. Bó bá ṣe wo kálukú kó hùwà, bó bá ṣe wo kálukú kó ṣe iṣẹ́ ọwọ́ tiẹ̀ ní tọ̀ lẹ́yìn yìí o. Iṣẹ́ ọwọ́ tèmi ní tọ̀ mí lẹ́yìn yìí. Ẹ jẹ́ á ṣe eré ọjà àbámọ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Orí mi ò ní gbàgbọ́dé o.
Ẹ káàbọ̀ Ẹ kú oríire, ẹ káàbọ̀.
Oríire bò ó.
Kí lẹ rí ràbọ̀?
Ràbọ̀ bíi bò ó. Ó dà pé ibi tó yẹ ká lọ kọ́ la lọ, ẹ ṣe mistake pẹ̀lú wa gan. Ọjà tá a lọ, gbẹ̀yìn bá ra nǹkan kún tí ń ṣe wá, ó tọ̀ wọn ò tún jẹ́yàn mọ́ láyé.
Bàbá, orí gẹ́lẹ́ ló sọ yẹn o. Téèyàn bá lọ ra irú ọjà yẹn, àbúrò dọ́dọ̀ yẹn gan. Ẹ mórí ibú sọ ẹnu, ẹ rà gbáko, ẹ ra ìdì, ẹ rẹ kún.
Ẹ ṣòfò dànù.
Ẹ ṣòfò dànù.
Ẹ bọ́jà abẹ ṣe rí nù. Ẹ gbọ́, ṣé nígbà tí ẹ wá bá mi, ẹ fẹ́ kí n pàṣẹ fowó kó mọ̀ ya yìí?
Ẹ ta fẹ́ nù, a fẹ́ náwó ni.
Ẹ mọ̀ wípé mo mọ̀ọ́mọ̀ darí yín lọ sí ọjà àbámọ̀ ni kẹ́ ẹ lè sojú ayín rí ihun tí ó ń ṣẹlẹ̀ sí ẹni tó bá fi ipá lówó lọ́nà àìtọ́.
Ẹ ṣàánú wa.
Owó kékeré ni mo máa gbà lọ́wọ́ yín tí sì bá yín ṣe tẹ́ lówó yanturu.
Káwa máa lọ ta jẹ orí ibú.
Níbẹ̀ yìí ayé yín ó ṣe rí nù.
Ní kí ni?
Ó dájú.
Ẹ wò, ẹ ṣeun. Níbi tí nǹkan dé dúró yìí, á lọ bomi sùúrù mu. Ẹ wo aṣọ tẹ́ fún wa, ibo ni ká bọ́ sí.
Ẹ lọ bọ́ síbi tẹ́ ẹ ti.
Máa bọ́ síbi ni o. Ẹ mọ́ ní ibùsùn ẹnu báwo.
Ẹ̀gá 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 ṣuṣu ẹ̀gá ṣuṣu ojú àwo pé o àbẹ́ òre ni. Ohun Ọlọ́run fún ni mà ní bá nìkalẹ̀. Ohun ayé bá fún ni wọ́n á fi gbẹ́dẹ̀ gbà lọ́wọ́ ẹni. Ẹ̀gá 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 tẹ́ẹ̀bí yẹn, ẹ̀gá fẹnu ẹ̀kọ́ lé ó tún wò. Àhá ẹ̀gá mò ń sọ tèmi. Ẹ̀gá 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 ṣuṣu ojú wa wò pé ẹ ó mò ń wí. Ẹ̀gá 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 ṣuṣu ojú wa wò pé.
Wa alaikum salam.
Àìnítẹ́lọ́rùn ní pọ̀ ọmọ èèyàn láyé ń bí iṣẹ́ rí.
Wa alaikum salam.
Salaam alaikum.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé dáadáa ni?
A dúpẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sà.
Tí ò sábúrú.
Wọ́n bá sí náà ni àwa rí ní ṣé o.
Ẹ wo, òní ìsọjú àlejò mi. Mi ìgbà àlejò lónìí, mo dẹ̀ tó ń kájú lọ síbi kan náà.
Ṣé o, ẹ dákun jọ, mo fi àná mẹ́mẹ́
Sallallahu alaihi wasallam. Ẹ kò láìfi, ó dà, mo ti gbọ́, màá dá yín lóhùn. Ẹ jọ̀ọ́, ìyá wa, ṣé ẹ mọ̀?
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ẹ wà òkè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀lé mi kalẹ̀. Ẹ tẹ̀lé mi.
Ẹ ṣé o.
Allahu nuru samawati wa ardi wa salu nuru kamisi kadifiya. Misbah al misbah fi sujaja aw sujaja. Kana akakabru qad min sajarati mubarakati. Satunat la saqiyatu wala garbiyatu. Ya qad satu yudi wala lam tamsasi naru nuru ala nuri. Yadila ila nuri ma yashahu. Wa yadribu la misala linnas wallahu bi kulli shay'in alim. Ya ruqiyailu ya ruqiyailu wal jannu mas'abu. Allahu akbar. Ah ah.
Allahu akbar.
Ah. Arákùnrin, ẹ kú jókòó. Ẹ ṣeun. Ìbéèrè tí mo bá yín ṣe nísìn lórí ọ̀rọ̀ yín ó yàtọ̀ sí tẹ́ ẹ bá wà. Ẹ gbọ́, olówó ni ọ́, ọlọ́lá ni ọ́, látòdì ọ̀run lọ sì ti ní. Àmọ́ gbogbo nǹkan ètò tọ́lọ́run pẹ̀lú àsìkò ni aago rẹ̀ sì ti fẹ́ lù báyìí. Ọ́ ní owó yóò kọjá àti Kárúnà torí pé nǹkan ní olówó nìwọ náà jẹ́. Àmọ́ àsìkò ni Ẹ wo ọ̀kan tẹ̀ ń wò yìí, ẹ wo ògiri bó ṣe súnmọ́ yín tó yìí, àsìkò ọ̀la yín ti súnmọ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ẹnu tẹ́ ẹ kàn fẹ́ oníkẹ́ ẹ ní sùúrù ìwọ̀nba díẹ̀, torí Ọlọ́run sọ pé ó wà lẹ́yìn onísùúrù, sùúrù nìkan ńlọrọ̀ yín jẹ mọ́.
Ṣé o, ẹ ṣe gan, ìyá ẹ pọ̀, àwa náà lè ti gbìyànjú títí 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 àti sáré títí bákan náà ni.
Ẹ wo gbogbo yẹn tẹ́ ń gbà ọ́n, ìrìnkèrindò ni ẹ ń súnmọ́ ọ̀la yín lọ díẹ̀díẹ̀ ni. Wọ́n wò á, ta ló lówó jù ní ọ̀dọ̀ wa yìí o, tí gbogbo sọ ọmọkùnrin tó ní iléeṣẹ́ ńláńlá tí ń bẹ lọ́nà òkè odò, ọ̀kan ní olówó ìlú yìí ló jẹ́. Owó tiẹ̀, ọlà rẹ̀ ju tiẹ̀ lọ.
Kí ló táwọn ń jìyà tó tó báyìí?
Ẹ kú oríire, ẹ kú oríire. Ẹ jẹ́ n béèrè ìbéèrè lọ yín, tálẹ́ tó júwèé mi fún yín?
Ẹ popular fa. Ọ̀rẹ́ mi kan tún wá wà ládùúgbò tó ní tá a bá ti dọ́dọ̀ yín, ìṣòro wa ti tán.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó sì tán náà nù. Ẹnu sùúrù lẹ́ẹ̀ni. Ẹ wá já ṣe báyìí, ẹ dúró dè mí kí n lọ òde tí mo fẹ́ lọ tó ló pàtàkì. Tí n bá wá darí dé, ní wàá ṣètò àdúrà kan fún yín.
Ṣé o gbọ́? Ẹ̀jẹ̀ má bínú sá. Ìgbà tí ẹgbẹ́ yìí náà jáde, ká náà kó padà sílé ká lọ múra. Àti pé ẹ̀jẹ̀ má bínú, ṣé o. Ẹ bá ṣe wà bẹ́ẹ̀ náà la ṣe wà o. Kò sí nǹkan kan, agídí làwọn náà fi ń lé o. So torí kí charges ẹ máa lọ pọ̀ rẹpẹtẹ.
Ẹ má dààmú ara yín. Ẹni tó júwèé mi fún yín, ó yẹ kó tí ròyìn mi fún yín. Ẹ ní gba kọ́bọ̀ níbi ètò àdúrà yìí. Kì í sì ṣe pé tó àdúrà tí mo fẹ́ ṣe ní òsàn yín dolówó. Ẹ gbọ́, sábà bíi kẹ́lẹ́ tètè súnmọ́ ni. Ẹ gbọ́, tí n bá wá ṣètò àdúrà náà fún yín tán, ìtẹ́ wàá ṣe ni pé ẹ gbìyànjú gbogbo ọ̀nà kọ̀nà, èyí tágbára yín bá ká, ẹ lọ fi ṣe sàrà. Ẹ máa retí ọ̀la àwọn tí súnmọ́ tòsí. Èmi kọ́ mo fẹ́ ṣe o, pàtó ní mi ní ó ṣe o, ó kàn fún mi rí ni o, ó ti súnmọ́ tòsí. Ẹ má làágùn jìnnà mọ́.
Ẹ ṣeun.
Tẹ́ bá ti dé, àwọn náà padà wá.
Ọ̀dà yín máa wá retí yín.
Ó dáa.
Ẹ máa lọ.
Ẹ ṣeun. A dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Èèyàn bá mọ bọ́ọ̀lù oníkà náà.
Ó yá, wọlé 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 wọlé, challenge challenge yẹn o, ó ń lọ nìyẹn o. Wòós wọ bí challenge ó ń lọ nìyẹn o, ó ń lọ nìyẹn, ó ń lọ nìyẹn, ó ń lọ nìyẹn. Ṣe bá máa gbégbégbé challenge ó ń lọ nìyẹn.
Challenge.
Challenge, challenge, challenge.
Challenge, challenge,
Ó ń lọ nìyẹn, ó yá, wọlé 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 wọlé. ₦400 challenge.
300.
Wọlé wọlé wọlé, ẹ̀sán 300, yá wọlé challenge. Ẹ wọlé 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 wọlé. Challenge, challenge, ó ń lọ nìyẹn o, ó ń lọ nìyẹn o. Ó yá, move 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 move. Challenge ó ń lọ nìyẹn o. Ó yá, wò ó, wo bí ó ń lọ nìyẹn o, challenge ó ń lọ nìyẹn o. Ó yá, wò ó, wo bí ọkọ̀ nua challenge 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 challenge, wò ó, wo bí challenge ó ń lọ nìyẹn o.
Eré yìí ń pọ̀, ẹ ṣe díẹ̀ díẹ̀ o.
Ó ń lọ nìyẹn o, challenge challenge challenge, ó yá, wò ó, wo bí ẹ ọ̀gá ó ń lọ nìyẹn o. Ẹ ọmọ tó ń wá o. Ó ń lọ nìyẹn ọmọ tó ń wá o.
Ẹ ṣe sùúrù, eré yìí pọ̀.
Ó ń lọ nìyẹn o, challenge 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 challenge, wò ó, wo bí ó ń lọ nìyẹn o, ọkọ̀ nua ó ń lọ nìyẹn o, ó ń lọ nìyẹn o, challenge ọkọ̀ nua. Ó yá, wọlé wọlé, wò ó, wo bí ọ̀gá, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá.
Níbo lẹ yà sí? Challenge anti challenge.
Akínsọ́lá ti sọ̀kọ̀ wọ̀.
Ẹ jọ.
Fún bọ́ lẹ́sẹ̀ kan ní.
Yes, yes. Ṣá máa wọrí, ṣá máa wọrí, ṣá tẹ̀lé àbẹ̀ ń tẹ̀lé wa yẹn. Tí bá yes, tí bá tún gbọ́nu gbòdì, máa fọ́bọ̀ fún orí ẹ̀ dànù.
Run!
I say something I will
Yes, yes, are you?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Yes, yes, yes.
Kò sẹ́ni tó sanwó ransom àwọn náà.
Wọ́n ní kẹta wà.
Ti dákẹ́ sà, ìjọ sà, dájú ìjọ.
Wọ́n ní tilẹ̀ àpò orí ẹ̀.
If you say something, do you want me to talk?
Sáyé pariwo. Tó bá tún bú ẹ lẹ́ẹ̀kan sí. Fún ẹsẹ̀ tó bá sọ̀rọ̀. Fún ẹsẹ̀ tó bá sọ̀rọ̀ fún mi. Quiet.
I don't want to hear home. I don't want to hear care. If you don't care, if you don't home, I'll put the trigger on your head. I'm a killer. I kill for a living. That is what give me joy. Hey, shut up!
Yes, yes.
Move.
Move! Just get in. Move there. I get inside. Get inside. What is it? Are you mad? Ó yà wèrè. Ọ̀fẹ́ kùsà.
Ẹ má ṣe léṣe, ẹ má ṣe léṣe, ẹ dákun ẹjọ́ tó lọ.
Please, I'm sorry.
Báwo ni ọ̀rọ̀ yín ti yé mi? Wọ́n sọ náà fún wa. Ọlọ́pàá tìyàwó lẹ́yìn méjèèjì àbí? Ọkọ tìyàwó ní?
Bẹ́ẹ̀ni.
Now, yes. Tó bá ti dé ìbáwọn kì í gbọ̀n bó ṣe ń gbọ̀n yìí o. Tó bá ti gbọ̀n wá gbọ̀n sí kú kíákíá o. Má gbọ̀n o. Ta ló máa sanwó ní ẹ̀yìn méjèèjì?
A lówó lọ́wọ́.
Ẹ má mo bá ẹ sọ̀rọ̀, mo bá ẹ sọ̀rọ̀ padà sórí ẹ̀yìn mo bá ẹ sọ̀rọ̀.
Èmi ni máa sanwó ẹjọ́, èmi náà lọ, èmi ni máa sanwó ẹjọ́ sá.
Wọ́n ló máa sanwó. Wọ́n ló máa sanwó.
Ẹ sà, ẹ má yẹ pa ọmọ yìí, èmi ni máa sanwó. Ṣé mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, tí n bá pè mo sì lè post of 3,500, màá ní kọ́kọ́ pàdé mi, màá kọ́kọ́ fún yín ká máa lọ ní ẹjọ́ ká máa pẹ́.
Three kìíní?
35,000, 300,000.
35.
35 bẹ́ẹ̀ ni, èló ni 1,000 mẹ́ta pẹ̀lú 500.
Fáwọn wo?
35.
Yéé! Mo mọ̀ ìjà wèrè ṣá. Wọ́n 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 sí ẹ̀kọ́ wa. Tẹ́wọ́n máa yé.
Ẹ̀jẹ̀ méjì méjì ẹ̀jẹ̀.
Nínú báwo ni ẹ?
Máa fún yín sísẹ́ mo kàn fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni.
Sáyé sí ìlú ìgbà ayé ṣe yìí. Ó dàbí ṣé wo yẹn méjì. Owó yìí ₦100 million.
Níbo? Owó yìí.
Bẹ̀ wọ́n náà ni.
Sọmọba, ṣe rí nígbà tá a mú yín wọ bí kò ń ṣẹ̀yìn nìkan lẹ́wà lágọ́dọ̀ yìí o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ padà, ẹ jẹ́ explain ara mi. Bóyá àwọn tán wá kó wa yẹn, wọ́n sọ condition tó ti bá wa. Inú dáńfó la wà sá, bọ́dá tá a bá lọ́ndẹ̀ mi lọ àlè wà nù dáńfó. Ẹ jọ̀ọ́.
Ẹ wo bá ṣe tálíkà tó yìí. Àwa méjèèjì ní breadwinner family wa o.
Ẹ wá, ó dàbí pé ẹrù kó bóyá aṣáwàdà mi náà.
No, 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 mi ò.
Ẹ ẹ wọ́n kọ́ fún ẹ bẹ́ẹ̀ bí àpárẹ̀. Mo lówó ní 100 million ẹ̀ fún pé 450. Ẹ ṣí èrè sá.
Èló lẹ̀ sá?
100 million lọ́wọ́ yín sẹ̀.
Ẹ má ẹ fa ọkọ̀ kí ni.
Tí ń bá ní Tí ń bá ní fi kíní ìran yín ní.
Ẹ má fà.
Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ti lè fi parí.
Ẹ ẹ ti ẹjọ́ sá. Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ee, ṣé ẹ lẹ́kọ̀ọ́ ní ṣé pé mi sọ̀rọ̀ látàárọ̀?
Mo ní pé jẹ́ tí lọ́mọ ti fọ̀rọ̀ lọ ìyẹn jọ sá.
Àwọn yín ò pè ṣá. Mo kò rí ẹ dáàbò. Ṣé ẹ má ẹ bá ti pa wọn, ẹ wo bí ọmọ ọba. Question alákọ̀ọ́kọ́, ṣé ẹ ń bẹ ni àbẹ́ ń bẹ̀bẹ̀?
Abẹ́bẹ̀ ẹ̀bẹ̀ là ń bẹ̀.
Tó Bá yẹ pé ń bẹ̀bẹ̀ máa tẹ́tí yín kẹ́ gbọ́ mi. Irú agodo tẹ rí ó pọ̀ ń bí o. Àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, wọ́n ti lò tọ́dún 7, àwọn kan ti lò 5 years. Ṣe fẹ́ ká mú yín ká lọ jù yín sáàrin wọn kan sáré bọ̀ yín jẹ? Abẹ́ máa sanwó sì kẹjẹ́ ká kúrò lórí ètò.
Àlàyé wo tọ́ọ̀bù àti lówó jà pa ọ́ dànù.
Ẹ wo, má ṣe bẹ́ẹ̀, má ṣe sáníkà tó yà wá ní bẹ́ẹ̀ ní family wọn. Ẹ jọ̀ọ́.
Mo ní suggestion. We have chalet by chalet. Irú ibi tẹ́ wà yìí, VIP. Tí bá mú yín lọ síbi àwọn tó ti lò ní 3 years pẹ̀lú wáyé. Tábà kó tí wọ́n máa pa yín ní.
Ikú o.
Kí lè ta ẹjọ́ sá bọ́dà ẹ̀.
Tí bá tún bí ilẹ̀kùn sí tẹ́ ẹ̀ bá wá ọ̀nà bí 100 million ṣe máa jáde tó máa pèsè wa lọ́wọ́ tí ìbá ní fi lè báyìí. Wàá fi ohun tẹ́ rí o, máa nà yín tí o.
Bàbá ti pa. Bá ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, mi ti ń wá kọ̀yìn sí arábìnrin, mi ń wo bàkásì ẹ̀, mi ń wo ukú ẹ̀, mi ń wo bí kébí ẹ̀ ṣe ń gbọ̀n, ó tún wá mọ́ọ̀dì gbọ̀n. Wọn kà á mi ní jẹ́ kí lè lọ lọ́fẹ̀ẹ́ máa ṣe nǹkan tí ò dáa fún.
Ta ni ẹ?
Máa ṣùbọ̀ bó ṣe wà, ẹ máa nà ó.
Ilé ìdílé àwọn ẹgbẹ́ tó sọ ní mi gẹ́tẹ̀.
Bó ṣe wà máa ní kó làálẹ̀ kí n bẹ̀rẹ̀ sí yamiyami lórí ẹ̀. Wọ́n bí ń dà.
Ẹ má ṣe
Ó tún sọ, ó mọ nǹkan tó dáa jẹ.
Ikú ọ̀sán.
Nọ̀bá nísù, onípòsí bàbá ní tó máa dé bẹ̀.
Bàbá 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 ní ẹsẹ̀.
Ẹjọ́ ara yìí ló ta ní ẹjọ́.
Èmi ò tún báyọ̀ jà.
Mo kú ọ.
Mi ò jẹ́ kí n jẹ́ sí ẹlẹ́ṣin. Àwọn tẹ́sí bá mi dúró ní ìwé òní tèmi. Èmi máa ṣẹ́ sí bẹ́lẹ́ṣin ò ṣe ṣe rí.
Ẹ̀yin bẹ́ẹ̀ ẹ̀yin bẹ́ẹ̀.
Dáadáa, kọ́lẹ̀ àkọ́kọ́lẹ̀.
Gbogbo náà gbogbo.
Àyà, mo fẹ́ lọ́ra tù. Mo fẹ́ lọ́rẹ́ kùn. Mo fẹ́ lọ́rẹ́ kùn. Rárá, mo fẹ́ lọ́ra
Dé tó ṣe tó àkílódé? Kílódé? Kílódé?
Iná iná ọjọ́ ọjọ́.
Officer, officer, ẹ àwọn olórí burúkú náà wọ́n ti ẹ bá bá ìyàwó mi ẹ̀jọ̀ officer, ẹ bá mi tó gbà tó dání náà wọ́n lè yọ, wọ́n lè yọ officer, ẹjọ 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 àwọn ọmọ
Officer.
Yé! Dókítà, ibo ni mo ti fẹ́ rí 800,000? Kò síbi tá a ti fẹ́ rí, tá a bá gbarí, tá a bá gbàtà, gbogbo ó ta ní lọ́wọ́ àti yíyá àti kókó lè ₦1,000. Ẹ kí la fẹ́ ṣe báyìí? Jẹ́ ṣàánú mi, ọgbọ́n mo fẹ́ dábàá ẹ̀ kò yé mi. Ẹ jọ̀ọ́ dókítà, ẹ bá mi dọ́gbọ́n sí i.
Ẹ wo, gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ń ṣe fún yín bọ̀, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ síyàwó yín yẹn, ó lágbára gan. Ẹ wo, in fact, up till now bí mo yẹn bá yín sọ̀rọ̀, she's still bleeding, ó yìn bleed. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, tàbá rówó yẹn kọ́, kí ni mo lè ṣe báyìí?
Ẹ wo, kò sí àlùmọ̀kọ́rẹ́ tá a bá ní ká kàn máa fún wọn lóògùn pé kínní, a kàn máa waste time ni, ó dẹ̀ dangerous. A need láti delay rárá rárá. The best thing we should do is to operate on her.
Tàbá operate kọ́, kí ló lè ṣẹlẹ̀?
Ah, nǹkan lè bàjẹ́.
Ẹ má jẹ́ kí ah mo dára, mo dára, mo dára, mo dára.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mr. Fíṣọlá, yìí ní sùúrù, ẹ take it easy. Ọlọ́run á pèsè fún yín.
Dọ́tọ̀.
Orí mi máa jẹ́ ń bá wọn ròfò tọmọtọmọ.
Tí mo wá. Wọ́n lówó máa kú bá wọn ní o, wọ́n lọ́lá o máa kú bá wọn ní. Bẹ́ẹ̀ni máyé wàdùwàdù ní tèmi ò he. Wọ́n lówó máa kú bá wọn ní o, wọ́n lọ́lá máa kú bá wọn ní. Bẹ́ẹ̀ni báwọn sáré wàdùwàdù ní tèmi. Orí mi máa jẹ́ báwọn lọ́jà àbámọ̀ òwe. Bàbá ọmọ jọ̀wọ́ máa jẹ́ mọ̀ọ́yà láyé tí mo wá. Ẹ̀dá mi máa jẹ́ lọ́jà wàràwàrà. Bàbá ọmọ jọ̀wọ́ máa jẹ́ mọ̀ọ́yà láyé tí mo wá. Ìgúnnugún ní báwọn gbẹ́bọ̀ ìsálú ayé, àkàlàmọ̀gbá sì báwọn gbẹ́bọ̀ ìsálú ọ̀run. Òdì òdì o, àtẹ̀gbẹ́ ìrókò jáde lórúkọ ẹ̀yìn àgbàlagbà. Bọ́mọdé bá débi ẹ̀rù ẹ̀rù àbá. Orí mi màmá jẹ́ kí n bá òun lọ sóde àìmọ́ o. Kí n má fi wàdùwàdù lólé ayé dọ̀dọ̀ mi, bàbá máa ń ṣọ́ mi. Orí mi máa jẹ́ ń bá wọn nàjà bámọ̀ láyé mi o. Bàbá ọmọ.
Àánú yín ṣe mí gan gan lánàá, especially nígbà tí mo resume, tí mo rí ìyàwó yín, tí mo rí bẹ́ẹ̀ ṣe ń ṣe, tí mo tún gbọ́ nípa condition wọn. Nǹkan tó jẹ́ kí n pè yín wá síta nìyẹn o. Ah.
Ṣẹ́rí kò tiẹ̀ yé mi náà. Ẹ èmi ò lẹ́lò mi àfọlọ́hún. Èmi àti ìyàwó mi nìkan náà la jọ ń gbé, la jọ ń fà, la jọ ń fà. Ẹ adẹ̀ ń wá kó lè da kí ó lè da kí ní gbogbo wàhálà ẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ ó kè é sìn, wọ́n ní kí n lọ mú 800,000 wá tí ìbá fẹ́ kó affect kí ní ìyàwó mi. Mo ti fẹ́ 800,000. Ó ní mo ṣe tètè bá ẹsẹ̀ ara mi sọ̀rọ̀ ní mò ń káàkiri bí o ti lè rí ₦1, ₦2 gbà bí o tiẹ̀ máa dodidi síbẹ̀ kò dodidi. Ẹ jọ, kò yé mi. Ẹ bá mi bá dókítà kan tiẹ̀ jọ. Èmi mind láti jẹ́ ẹni gbèsè lórí ẹ̀ kí n máa san díẹ̀ díẹ̀.
Ṣáà ẹ ṣáà farabalẹ̀, mo understand you. Ṣé 500 àti 1,000 tó ń fún yín yẹn ní ₦800,000 fi máa pé? Mo tẹ́ ẹ bá mind sir, mo ní help kan tí mo lè ṣe fún yín. Tí ẹ bá mind o.
Àmì mind tó bá ti jẹ́ pé máa rí gbèsè san kan tiẹ̀ bẹ̀rẹ̀.
Ṣé ẹ mind?
Mi mind tó bá ti máa yọ owó. Àníkà àwọn mi ya kan ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ó ní máa nǹkan ládùúgbò wa. Ó ní àwọn tó máa ń ràn àwọn èèyàn lọ́wọ́ ṣá, máa yẹn máa ń ṣàwọn èèyàn láàánú gan, especially nípa health issue. He would be so glad to help you.
Ah.
Ṣé ẹ mind?
Mi mind o, ẹ wo, mi mind o, ẹ ṣé o, mi mind o. Tó bá yá báyìí, ó ti yá ọ̀kára ìyàwó mi yá ni o.
Condition tí mo bá wọn lánàá yẹn, àánú yín ṣe mí bọ̀ àti bẹ́ẹ̀ ṣe ń kú
Ẹ wo, mo ti tọrọ owó káàkiri, kò ká nǹkan kan. Ẹ ṣé, ẹ ṣé, ẹ wo, ẹ ṣé gan, ẹ ṣé, God bless you, ẹ ṣé gan. Ṣé ká máa lọ gbà ọ́ lánàá?
Tó bá ti yá náà.
A ó ti yá mi báyìí, ó ti yá. Ó ti yá.
Mo pé máa bá mi pàdé.
So once you want
Yes, sir.
Olú. Bíṣọlá. Olú. Akínyẹ̀lá. Olú. Long time. Olú. Kí ló ṣe?
Irọ́ ni.
Serious. Ẹ tábọ̀ àgbà mi.
Ẹni tó mú ọgbà.
Olú. Ọ̀rẹ́ mi.
Akíṣọlá, kí ló dé tó ṣe wá rí báyìí? Ló ṣe
Ṣé
Jẹ́ àfọ̀rọ́lẹ̀ ìyá gidi ni ó bá mi múlẹ̀ bí ẹ̀gbẹ́.
Ó béèrè mí náà, ó béèrè mí náà.
Olùgbèmí náà. Mo fẹ́ wá ẹ sí ẹ́.
So ẹ mọra yín rí?
Ọ̀rẹ́ mi gidi gidi ni mo rí.
A ti ra tipẹ́ ni.
Olúwa o.
Ọlọ́run máa ní.
Kéde máa wo Ọlọ́run tóbi lọ́ba gan-an. Torí oore ni mo fẹ́ ṣe o. Ìyàwó wọn wà lọ́sípítù wa láti àná, láti joy. Ah, she's in a very critical condition and ó dẹ̀ need 800,000. So mo wò, mo rí wọn lánàá bó ṣe ń lọ, bó ṣe ń tọrọ owó lọ́wọ́ everybody. Mo wò pé gbà wọn ní 800K fẹ́ pé. So.
I just thought to bring him to you that mo mọ̀ pé you are a very cheerful giver and you, ah, mo mọ̀ bẹ́ ṣe máa help àwọn èèyàn gan. Torí ni mo ṣe rọra pè wọ́n pé, ah, ó ní èèyàn kan, àwọn èèyàn kan tó máa ń ràn èèyàn lọ́wọ́ ní àdúgbò wa.
Bó ṣe sọ gẹ́lẹ́ ni mi wàá mọ̀ pé ẹ tí mo mọ̀ lẹ́ Olú. Olú.
No, tiẹ̀ dúró, tiẹ̀ dúró. Báwo ni condition ìlú ẹ̀ náà?
Ẹ owó tí kò, in fact, condition tó wà lọ́tọ̀ bí náà bẹ́ẹ̀ ló ṣe rí o. Wọ́n ní kí ló wà 800,000 pé wọ́n láti ṣe operation yẹn. Ìyẹn mo bẹ̀rẹ̀ sí ní wá kiri ló wà ìdílé kò máa
Ẹ má wọlé, ẹ má wọlé, a máa yọjú ẹ sí.
Ẹ kẹ́ máa wo ṣe Ọlọ́run, kẹ́ máa wo ṣe Ọlọ́run, kẹ́ máa wo Ọlọ́run o.
Kò sí problem. Tó bá rí 800 kì í sì ó máa wà.
Ah, wọ́n máa wà okay.
Are you sure?
Yes, she'll be fine.
Olú. Olú.
Ṣọlá, mo ń bọ̀.
Olú. Mo wà dọ́dọ̀
Mo bọ̀, mo bọ̀.
Nọ́ọ̀sì, ọdọọdún là ń bọ̀.
Ọdún yìí mo pé mọ́ra o.
Èmi tí mo ti lọ yìí.
Owó bọ́lá ṣe ń ṣiṣẹ́ o. Wọ́n ní owó máa, ah, wọ́n máa ń tọ́jú àwọn èèyàn gidi gan.
Ah, Mr.
Doctor.
Kishola.
Ẹ ṣe gan ma, ẹ kú tọ́jú ma.
Ẹ How far?
Ẹ mo ti make payment yẹn ma, Ọlọ́run ti ṣe.
Wow, that's very good. That's very, very good.
Ẹ jọ̀ọ́ máa kí ni the next?
Ah, we operator tomorrow morning ni.
Láàárọ̀ la ma.
Bẹ́ẹ̀ ni, by the grace of God. Ẹ mọ nǹkan kan tí mo wá need látọwọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ fi àdúrà máa ràn wá lọ́wọ́.
Ah, dandan nìyẹn. Dandan nìyẹn ma.
Lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe.
Ẹ ṣé gan ma. Ṣé mo lè lọ yọjú sí?
Ah ah, you can go ahead.
Ẹ ṣé ma.
Ah, Nurse Títí, wo fún mi ní case file Mrs.
Yes ma. Ẹ ṣé Ẹ ṣé ma.
Akínọlá.
Pẹ̀lẹ́.
Ó ṣe ọkọ mi.
Sorry.
Ó kú tọ́jú mi o.
Ọlọ́run ṣe.
Ọlọ́run ní jẹ́rí wa látún máa jẹ mí wa lọ.
Àmín. Wọ́n àti mi ìrírí ẹ̀rí o. Ṣùgbọ́n a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá a méjèèjì wà láyé, àwa láyé.
Ṣé wàhálà yóò wá pọ̀jù fún yín gan báyìí?
Kí mo wá fẹ́ ṣe?
Báwo ló ṣe wá san bíìlì tí wọ́n fẹ́ lọ hospital?
Bẹ́ẹ̀ náà ló béèrè yẹ o. Aláàánú tó lọ rán sí wa, òun náà máa tún dé. Olùfẹ́ bí wa tí wọ́n bá ti discharge wa.
Ọlọ́run ṣeun. Aláàánú tó rán sí wa mú jẹ́ kó wọ́wọ́ tí
Àmì o. Àmì tó mi ò ti ẹ̀rọ kẹ̀. Àfọlọ́run kì í máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run bá máa dúpẹ́ fún.
Pẹ̀lẹ́.
Ẹni tó rán sí wa kó náà má wo owó tí o.
Àmì Ọlọ́run.
Mo ṣe ọkọ mi.
Ó ṣe gan ọ̀rẹ́ mi, ó ṣe gan, Ọlọ́run bá mi.
Ọlọ́run kò dúpẹ́ fún.
Èmi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àfọlọ́run bá nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa bá mi sin ẹ́ lẹ́san nílọ́po ìlọ́po ìlọ́po owó bí tó ti expect orí àti bí tó ti expect orí, gbogbo ẹ̀ lọ́run máa bá mi di fún ẹ.
Àmín, àmín.
Ah, oore ló ṣe mí, oore ló ṣe mí. Àwọn olówó tó ń ṣàánú èèyàn wọ́pọ̀, àfi tọ́lọ́ bá fi àánú èèyàn báyìí sí lójú. 800,000 ló lè kó sílẹ̀. Ah, ọ̀rẹ́ mi, ò ní wọ́wọ́ tì, ò ní mọ̀ṣì, òṣì ò ní mọ̀ ẹ́, ò ní níbànújẹ́ láyé.
Àbísọ́lá, àdúrà yìí ti pọ̀ jù. Àmín, ó ṣeun, ó ṣeun.
Èmi àti ẹ̀ làbádẹ́jọ wá o, ṣùgbọ́n dókítà sọ pé kí n má jẹ́ kó ṣe wàhálà, kí n jẹ́ kó ṣe máa rest ni.
Lẹ́nu tó ṣe parí operation, we need maximum rest.
Ó ní ìdúpẹ́ náà.
Well, Ọlọ́run ká máa dúpẹ́ fún. Ohun tó wà lẹ́yìn sí ni pé ohun tó máa ṣe tí wọ́n náà máa fi wà òkè, kí ló lè ṣe gan?
Ọ̀rẹ́ mi, nǹkan tí mo lè ṣe pọ̀, ṣùgbọ́n mo tún wò ó pé ìgbà wo ló ṣe fowó kan lẹ̀ kí n tún bẹ̀rẹ̀ sí ní di bùkátà.
Ìwọ má wọrí nípa yẹn, ó tóbi lọ́wọ́ mi gan.
Ok, Ọlọ́run máa bá mi dúpẹ́ fún ẹ. Sórí mi ní ní ẹ lára náà, jẹ́ kí n mú níbi kékeré. Àwọn mọ́tò kéékèèké yẹn tí wọ́n bá rà, bóyá oní 1.2, oní kìíní kan tí wọ́n lè 50,000 kún bí used car, ó máa ń jẹ́ mo tiẹ̀ mẹ́rin kan tó yẹ pé.
Akínṣọlá, ìyẹn kéré fún ẹ.
Irú ìyẹn lèmi rò pé.
Mo fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ẹ tó yẹ pé ìwọ náà máa di olówó, tó náà máa wà òkè, tó náà máa help àwọn èèyàn. Mo ń bẹ̀ sọ.
Owó rẹpẹtẹ.
Yes.
Ìyẹn ló ń bá mi sọ. Ìyẹn ló advice mi fún owó ńlá.
Yes.
Ah, ọ̀rẹ́, kí n má parọ́ fún ẹ, tó bá jẹ́ ọ̀nà tó fẹ́ tẹ́ mi sí ni, mo fẹ́ lówó.
Mo fẹ́ lówó rẹpẹtẹ, mi gan fẹ́, mo fẹ́ máa náwó gidi. Ah, owó lájọ ni mò ń wá bọ́, mi ìgbúdọ̀ máa bẹ́ wájú yín. Ah, mo fẹ́ lówó.
O fẹ́ lówó. O fẹ́ di olówó. Ọ̀rẹ́, àti di olówó ó mà le.
Kí ló ṣẹlẹ̀?
So,
Yes.
Congratulations, ma.
This is for you.
Akínṣọlá.
Yeah.
For me.
Yeah.
Ah, ah. Hey! Irọ́ ni o. For me again. Hey, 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 hey. Ah, ah. Hey, hey, hey. Hey.
You like it?
I love it. Thank you. Ò ní wọ́wọ́ tí o. Ọlọ́run á bá mi bùkún ẹ o. Ah, ah. Ẹ ṣé bàbá mi. Thank you.
You like it?
Bẹ́ẹ̀ ni, I love it. Yorùbá báyìí ò ní wọ́n nu gbogbo wa. Ẹ ṣé, àdúpẹ́.
Ká ní mo mọ̀ pé àáfà tó báyìí ni láti ní wọ́n ṣe kéèkì. Bàbá kan lọ gbarí mi lọ́dọ̀ tẹ́lọ̀ á lọ mọ́ àkàkọ́ tiẹ̀ ní.
Ẹ ṣé.
Gómìnà gbọ́dọ̀ wà mẹ́.
Ayọ̀ báyà kárí gbogbo wa.
Do you like it?
It's fine.
Oh, I'm coming. Hello, Ashifadi, I'm coming. No problem, eh?
Ọmọ.
Congratulations once again there.
Drop kan tó ṣe kó kúrò níbí báyìí.
Sweetheart, kí ló ṣe? Ṣó ṣe ẹ ni? Kí ló ṣẹlẹ̀? Ọmọ yẹn ti ṣe ẹ tẹ́lẹ̀ ni. Ẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe
Ìwọ gọ́gọ́ ló ṣe mí. Bẹ́ẹ̀ni, jọ, kí ló ṣẹlẹ̀? Kí ni mo rà ń gbẹ̀ ẹ́? Ó ṣe jẹ́ pé all the time ló máa ń ra gift fún mi. Kí ló fi ń sùn gan? Nínú ọdún yìí lásán, ó ti ra mọ́tò méjì fún mi. Last year ò ṣe count. Mi ní béèrè owó lọ́wọ́ ẹ̀, màkàtà yìí dẹ́ka láti owó lákàntì mi. Kí ló ṣẹlẹ̀? Jọ, ṣé nǹkan tó kù lọ́rọ̀ mi nìyẹn? Mo bí ẹ léèrè bí mo ṣe tó, mi ò bímọ fún ẹ. Ó ríro àfi gift all the time. Ah, wo, kápẹ́ lóòótọ́ ló fẹ́ fún mi ní gift tó fẹ́ kínú mi dùn, ọmọ ni mo fẹ́. Fún mi lọ́mọ, jẹ́ kẹ́mi náà lóyún kí n bímọ fún ẹ.
Sweetheart, so gbogbo nǹkan báyìí ló gbé sọ́kàn.
Láde ń present mọ́tò fún ẹ̀ sábẹ̀ tí inú ẹ̀ ń dùn níṣẹ́jú àwọn tó wà ń bẹ̀. So no, so that you know I love you. And nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ń ṣe fún wọn nìkan náà. Èmi fúnra mi, I'm not happy because kí láǹfààní mo nǹkan tá a kó jọ tí ó sọ mọ́. But ìwọ náà mọ̀ ẹ́ pé à ń try best wa. Hospital láti lọ, irú oògùn wo láti lò? Kó ṣàṣe pé o ò lóyún, ṣé bò ní òun wálẹ̀ ni. And gbogbo oògùn tá à ń lò, with time mo believe pé everything á wà alright. Ọlọ́run ló máa ṣe ọmọ ìkún ṣèyàn. But at the same time, I need láti make her happy. Olófà tó fi dé pé mo believe pé inú wa gbọ́dọ̀ máa dùn every time, every minute ni. Kí ni mo lè fi múnú ẹ̀ dùn ni pé kí n máa fún ẹ ní gift, kí everything kí n máa ṣe fún ẹ. Tó bá yá, ọmọ á dé. Okay, babe, you know what? Ṣé ká lọ adopt ọmọ?
Ẹ mi fẹ́ gbọ́rọ̀ yìí. Má sọ̀rọ̀ yẹn létí mi mọ́ láéláé. Jọ, kí ló ṣẹlẹ̀? Every time tá a bá ti sọ̀rọ̀ ọmọ nínú ilé wa ní ká lọ adopt, ká lọ adopt. Why? Why? I want my flesh and blood. Mi ì fẹ́ adopted child kankan. Ọmọ tèmi gangan ni mo fẹ́.
Sweetheart, please. Please now. Oh, èmi gan inú mi ò dùn now. But with time, everything máa wà okay. Please, sorry dear. I love you.
Ayé mi.
Ta ni mò ń wò yìí?
Rẹ̀mílẹ́kún.
Fún mi. Ṣé wọ ni ṣá?
Èmi fún mi náà ni.
But wọ́n sọ fún mi pé èyí ni Sunday, pé àwọn ò ní open shop lẹ́ni, fáwọn máa rán ọmọ kan tó máa wá gba ẹrù lọ́wọ́ mi. Ṣé wọ́n lọmọ yẹn tí wọ́n rán?
Èmi lọmọ náà.
Ṣé family ẹlẹ́ni tó ní bíbá yìí?
Rárá o, bíbá yìí ni mo ti manage. In fact, 3 weeks ago ni mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ní bíbá yìí. Èmi gan cleaning section kan ni mo wà o. Mo máa ń bá wọn gbálẹ̀ ni.
Ó mi pé ìwọ ló ń clean ní bíbá.
Èmi ni mo máa ń bá wọn ṣe àwọn clean up ilẹ̀, wọ́n fẹ́ fọwọ́ fẹ́ ṣe àwọn nǹkan báyìí.
Fún mi. What happened?
Rẹ̀mílẹ́kún, it's a long story. Rẹ̀mílẹ́kún, ìyà jẹ mí nù ayé. Ìyà jẹ mí kódà mo mọ̀ mí sí. Tí Tí bá ní kí bẹ̀rẹ̀ sí máa ròyìn fún ẹ láti wákàtí ọ̀wọ̀ ìtílẹ̀ máa fi ṣú mi ò ní lè sọ̀tọ̀. Ṣùgbọ́n
Má sọkún, má sọkún, jẹ́ ká fìyẹn lẹ̀ báyìí, má kí o. Wọ́n bá mi gbé ẹrù mi sínú ilé, register ẹ̀ pé mo ti gbé wá, torí tí n bá fẹ́ claim ẹ̀, kí èmi àti ẹ̀ wá máa lọ. Ẹ̀ kúkú open shop lẹ́yìn, kó jẹ́ ká máa lọ, máa yanjú ọ̀rọ̀ wa tó kù. Bá mi gbélé wọlé. Rọra o. Ọ̀rẹ́ kù jókòó.
Rẹ̀mí.
Ṣó bínú?
Mo bínú.
Mo ní kí sáré drop àwọn ẹrù yẹn sínú ilé mi. Báwo jẹ́ wá ní?
Wo Rẹ̀mí, gẹ́gẹ́ bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Okay.
Bí gbogbo nǹkan ṣe dàrú nìyẹn o. Ṣó fẹ́ gbọ́, laundry house tó ti rí mi yẹn, ẹsẹ̀ mi gan ìtì múlẹ̀ ń bẹ̀. Sórí laundry house yẹn, àwa mẹ́ta ni wọ́n gbà síbẹ̀ gẹ́gẹ́ bí agbálẹ̀. Tuesday àti Friday níṣẹ́ tèmi máa ń bọ́ sí. Toró jẹ́ pé ọjọ́ iṣẹ́ mi gan lè ní ló ṣe bá mi bẹ̀. Mi ò dẹ̀ lè filẹ̀ ìgbà tí mi ti ní another alternative. Torí ẹ̀ mo ṣìṣe dúró tì í. Ṣó fẹ́ gbọ́rẹ̀ mi? Bí mo ṣe wà yìí, mi ò níbi kankan tí mò ń sùn. Church ni mò ń sùn.
Ó wọ́ sí tó yẹn.
Bẹ́ẹ̀ ni, worst jù bẹ́ẹ̀ lọ. Gbogbo aṣọ tó wà lọ́rùn mi kò pé mẹ́ta. Tí n bá fọ̀kan, tí kan bá gbẹ ni mo máa ṣe lè wọ kejì.
Ojú ẹ̀rí tó nínú ayé o. Ah! Anyway, mo understand torí èmi àti ọkọ mi náà ti wà ní situation yẹn sẹ́yìn kó tó di wípé Ọlọ́run gbé ọlá àti ògo rẹ̀ jáde nínú ayé wa. Ọkọ àtọmọ ẹ wá nǹkan.
Ọkọ? Ọmọ?
Ẹ nà.
Ṣé ni tó bá níṣòro máa lọ́kọ ni? Ìkan tí mo tún ní kí n dúró tì, ṣe ló tún lọ forúkọ mi yáwó, ó tún sá lọ sí Amẹ́ríkà. Ọlọ́run ló ti kádàrá pé mo máa rí ẹlẹ́ni rẹ̀ mi. Torí èmi gangan kọ́ ló yẹ kí n wá gba aṣọ lọ́wọ́ ẹ̀. John ló yẹ kó wá gba aṣọ lọ́wọ́ ẹ̀, but John ò sí ní duty. Torí ẹ̀ ló ṣe jẹ́ mi lọ́rùn kí n wá gba aṣọ ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Wo fún mi, ó ti tó. Mo understand the pains ẹ̀ gan. Ibi tó sọ̀rọ̀ dé, mo understand ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn lọ. Kí la wà fúnra wa fún? Ìwọ náà jẹ́yàn bẹ́ẹ̀ ńgbà tá a kéré náà ju gbogbo ẹ lọ. Ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Bọ́lá bá ṣe fẹ́ kí ẹ̀dá rìnrìn àjò ayé ẹ̀ ló ṣe máa rìn. Wo sórí ibi tá a dé dúró ìbáyìí. Just feel at home. Free free. Ilé ni ilé ẹ̀. Nǹkan mi nǹkan yẹn náà ni. Màá bọ́ sókè kí n ti máa lọ dáná oúnjẹ fún ẹ. Tó bá jẹun tán, wàá bọ́ sókè, wàá wẹ̀, wàá change aṣọ, wàá wọ nǹkan tó dáa. Ṣòtúgbọ́, ìwọ ni kò fọkàn balẹ̀. Tọkọ mi bá dẹ̀dẹ̀, àá bá sọ. Tí mi bá ti yọ sí wa, àjọ máa manage ara wa nínú ilé náà.
Ṣùpẹ́ máa gbà báyìí.
Ọkọ tèmi ni mo fẹ́, mi ò fọkọ lọ́kọ. Ọ̀hún embarrass me. Má ṣe má ṣe ní ìjà jíjẹ. Àbọ̀ máa tẹ̀lé mi lọ kíchìn àjọ lọ dáná. Má ṣe yẹn, just feel at home. Mo ń bọ̀. Ṣé wà? Gbé nǹkan tó wà ní freezer jáde.
Ilé ayé máa kéré gan. Ṣé wípé èmi àti Akínṣọlá tún ṣì máa pàdé lórílẹ̀‐èdè ayé yìí? Akínṣọlá tó ti fìgbà kan jẹ́ ọkọ mi rí ló tún wá ń ṣe ọkọ ọ̀rẹ́ mi Rẹ̀mí lẹ́kún nísìn. Akínṣọlá Àkànbí.
Ọmọ burú ọ̀kan là á bí. Ẹni tó bírú ẹ̀ méjì á padà pokùnso ni. Báwo ni mo ṣe máa ṣe báyìí? Àbí kí n sọ fún Rẹ̀mílẹ́kún ni? Nítorí pé ọ̀rẹ́ àtọjọ́ pípẹ́ lèmi àti Rẹ̀mílẹ́kún. A nínú ẹ̀ mọ́ sí mi. Ṣùgbọ́n tí n bá tún sọ fún Rẹ̀mílẹ́kún, ṣé kò ní wá fẹ́ ní kí n kúrò nílé báyìí? Èmi tó dẹ̀ jẹ́ pé àtijọ́ tí mo ti ń dààmú káàkiri, ọ̀dọ̀ wọn nìkan mo ti bá ràn lọ́wọ́ pàdé. Ibo ni mo tún ti wá fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé mi báyìí? Àbí kí n sọ ni? Mi ò ní lè sọ. Mi ò ní lè padà sórí títì. Wọ́n á mú mọ́ra ni. Gbogbo ọ̀nà ni mo máa fi avoid Akínsọ́lá nulẹ̀ yìí. Gbogbo ọ̀nà ni màá fi avoid Akínsọ́lá nulẹ̀ yìí torí Rẹ̀mí ò deserve ẹ̀. Àfi kọ́ ló ń kọ́ mi mọ́ ṣe o. Àfi kọ́ ló ń kọ́ mi mọ́ ṣe. Mi ò ní fojú sílẹ̀ fún rárá ni. Mi ò lè padà sórí títì kí tún máa lọ jẹ ẹ̀yà.
Ó ṣé ọkọ mi. Thanks for everything. Thanks for your support always. In fact, ẹ̀rù ń bà mí gbà tó ń bọ̀ lẹ́ni pé hey, kí ló máa sọ tó bá bọ̀ rẹ̀ mi ni ó di accept ẹ̀, ó gbà kó máa gbénu lé wa. Ó ṣé o, mo dúpẹ́ gan. In fact, ó tún wá jẹ́ kí n tún love ẹ̀ sí i.
Let me tell you something. So I can do anything for you to make you happy. Honestly. In fact, sórí ọ̀rẹ́, kí n má parọ́, tó bá ti jẹ́ pé ìwọ ló mú anybody wá sínú ilé, in fact, kò ní ká tọ̀ nílé sí Mr. Kẹ́rò pọ̀. For you, I can do it.
I won't do that.
You know I love you so much. And ọ̀rẹ́ tẹ̀ wá ń gbé bí gan, even tó bá sọ fún mi tẹ́lẹ̀, ṣé máa sọ fún ẹ pé nǹkan tó sọ right gbogbo àṣẹ ní ọwọ́ ẹ ló wà. Honestly, and again, ẹ tàbá wo dáadáa, ẹ ojúlówójú ṣàánú.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bí tá a ti lè pàdé, ibi kan làwọn náà wà lánàá, kó tó di pa wà bí tá a wà lẹ́nu. Ẹni tó bá dá wa lóhùn, tó ṣe nǹkan tá à ń fẹ́ fún wa, ọmọ tí àtọmọ wa, àmọ́ bí tá a ti lè pàdé náà.
Bẹ́ẹ̀ni.
Ó ọ̀rẹ́ ò kì í gbé. So babe, I'm telling you this. Anything, anything tó bá fẹ́, I'm ready.
Wow. Thank you, my baby.
I love you. Ẹlẹ́wà mi.
Ẹ̀gá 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 ṣuṣu ẹ̀gá ṣuṣu ojú àwo pé o àbẹ́ òre ni. Ohun Ọlọ́run fún ni màá ní bá ní.
Babe, ọ̀rẹ́, báwo ni?
Fún ni wọ́n fi gbẹ́dẹ̀ gbà lọ́wọ́ ẹni.
Ah ah, Èwo ló wá rí ṣe?
Wo, mi ò tètè jí rárá. Mo sùn, ọkàn mi balẹ̀. Mi ì lè sọ pé ọdún báyìí ni mo ti sùn ọ̀run báyìí gbẹ̀yìn.
Ilé ló wà, ṣe bó ṣe wù ẹ́. Anything tó bá fẹ́ nulẹ̀, ìwọ ṣáà ti náwó sí i. Ṣé bí ọlọ́ba, tẹ́bí bá ń pẹ́, wọ kíṣì kò dáná oúnjẹ tó fẹ́ jẹ, kó o jẹun. In fact, kò yẹ kí n jáde. Ọjà mi kọ́ ṣẹ̀ṣẹ̀ dé, mo fẹ́ lọ sí store lọ check ẹ̀ jọ. Màá tó dé títí ìrọ̀lẹ́ ṣá. Alright.
Wo, ṣé ọ̀nkú ṣì wà lé àbọ̀ wọn ti jáde, ó ti lọ bí iṣẹ́?
Ìyẹn, òun náà ṣì ń rest nínú yàrá. Mo ti dúpẹ́ pé ó rest lé ní ó sinmi. Bọ̀ kó tó jí, ó pẹ́ tán ṣáà ìrọ̀lẹ́ má dé. Ìwọ ṣáà ní kó take care rẹ̀.
Ó ṣé, ó ṣé, ó ṣé.
Mi ní pẹ́ padà wálé wá bẹ́yìn méjèèjì.
Okay, ó ṣé, kó take care rẹ̀.
Ṣáà mi sọ pé jẹun.
Àmà jẹ́, I will take care of myself. Ó ṣé gan.
Alright, yeah. Bye bye.
Ó ṣé, all right, take care.
Yep.
Ẹ ó mò ń wí ẹ̀gá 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 ṣuṣu ojú wa.
Ìyá wa.
Ẹ káàárọ̀.
Mo ní ń ọmọ ọkọ̀ tẹ́ gbé jáde, àmọ́ mo sánu méjèèjì.
Ẹ wò, ẹ ṣe.
Mo nu méjèèjì, mo jẹ́ kó fẹ́ sọ fẹ́lẹ̀ pé kọ́ bọ́ wájú kélé yọ̀bọ ẹ̀yìn.
Ṣó lè dárìn fún ẹ̀bọ̀ síwájú?
Àní kò dá bí ṣé wò mí látẹ̀kan náà.
Ẹ bá ṣe báàgì mi jáde.
Ẹ sọ̀ láyọ̀ o.
Àmín o.
Ọlọ́run bá ń fi sọ ẹ̀ sọ yín o.
Àmín o.
Ah.
Mọ̀dàmú ti kó sí mi lọ́kàn.
Fúnmiláyọ̀. Bẹ́ẹ̀ ojú ẹ̀ ni. In fact, babe, what is it?
Akínsọ́lá, What did you want from me?
Eh? From you?
Ṣé bó ṣe yẹ kí ìwọ ṣe ló ṣe yìí? O kò disappear kúrò ní life mi without giving me any reason. Ṣé ìgbà tó yẹ kó wù ṣé bí mi àti ẹ ṣe sọ nìyẹn?
Babe, èmi rò pé ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Ṣé bí mi tí mo disappear kúrò ní life ẹ̀, èmi náà mo tún reappear báyìí. Mo dẹ̀ reappear for good. Ọlá ti dé náà, babe. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I still love you, Ọlọ́run.
Fine, I'm happy that you are in a better place nígbà tí mo padà rẹ̀. Ṣùgbọ́n ṣé bá ṣe sọ́ọ̀tì nìyẹn?
Babe, fàṣọ ti ọ̀rọ̀ sílẹ̀, ṣé mo lẹ̀ tó ti gbé nǹkan mi tó ti wá bá mi báyìí? Gbàgbé ẹ̀ náà, babe. Ọlọ́run, I love you. Ó di ilé ẹwà igan, nǹkan tí màá ń like lára obìnrin. Oh my God. I love you.
Let me say I still love you too. Ṣùgbọ́n Akíṣọlá, má gbàgbé wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Rẹ̀mílẹ́kún.
Babe, èmi náà gbàgbé torí mo mọ̀ pé ìyàwó mi tímọ́tímọ́ ni Rẹ̀mílẹ́kún. Ìyàwó mi tímọ́tímọ́ ni wọ́n náà. Maradona ni màá gbá bọ́ọ̀ yẹn kò ní bí ìfẹ́ mi bọ́ọ̀lù. Babe, it's okay, stop it. Babe, ó lo kíní yẹn. Oh. In fact, fún mi.
Baby.
O disappoint mi rárá lọ. Mo ṣe fi ẹ́ sí gẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni mo ṣe báyìí.
Ṣó fẹ́ gbọ́? Ìwọ gan ò bad.
Really?
Kíní yẹn sì dúró digbín síbẹ̀. Òkè Olúmọ ẹ̀gbẹ́ ẹ̀ ó sì dúró. Lọ́wọ́ yìí, ọ̀rẹ́ mi nìkan ò ní lè dájẹ́. Àjọ máa jẹ́ dọjọ́ alẹ́ tán ni.
Ah, oh babe, nǹkan tí mo fẹ́ gbọ́ gan ló sọ yẹn. Ìwọ náà dé gbádùn dáadáa. Máa fún ẹ back to back.
Èmi gan á gbé fún ẹ, máa jẹ́ kó mọ̀. Wo, as it is now, mi ò fẹ́ máa yọ̀ jẹ́, mi ò fẹ́ máa ṣe pẹ́pẹ́ kí n máa ṣe. Bí àkókò kúkú lọ gbalé fún mi ta. So àyà lè gbà mí dáadáa dáadáa.
Oh, babe, ṣe má parọ́ fún ẹ. Sórí ìyàwó mi, ó smart gan. Ọlọ́run. Ah, brain pọ̀ gan. Tí n bá make attempt pé mo fẹ́ lọ gbalé fún ẹ síta, ó lè suspect pé nǹkan ṣe láàrin wa o. But tó bá wá láti ẹnu ẹ̀ fúnra ẹ o, àwa lè ṣe, but babe, a máa fọgbọ́n ṣe náà ni nà, má worry. Ah, ibi bedroom mi nìyẹn tiẹ̀ nìyẹn, a máa ó lọ, má worry, babe.
Ó tẹ̀ sórí yẹn sọ. Nítòsí yẹn náà bad, but.
Babe.
Kí ni aṣẹ́wó?
Máa send owó yẹn sàkáǹtì, má worry, ṣùgbọ́n.
Mo trust them, mo trust them, mo trust them.
Màá rí ẹ later. All right.
You will not take care. Apayọ̀ ni wọ́n bọ̀ báyìí. Criminal ni ẹ́, criminal offense.
Jọ, kí ni kí mú fún inú fíríjì jọ?
Wọ́n, I'm okay. Ọ̀rọ̀ tá à ń sọ lọ. Èmi máa sọ fún alákọ̀ọ́rí rẹ̀ pé mi lára ṣe dànù. Lálákọ̀ọ́rí amúmitayé ẹlẹ́rẹ̀gbẹ́ rẹ̀ ló bá ní òun kémi fún òun ní time, kémi relax.
Gbogbo treat tó ọkùnrin máa fún obìnrin, gbogbo ẹ̀ lòun máa fún mi. Bá ní treat wo lálákọ̀ọ́yà rẹ̀ fẹ́ fún mi, sọ pé kí ló rí?
Kí ni?
Wọ́n ní kí n fóun láàyè kóun gbẹnu sí i. Pé tóun bá lè ráyè tẹ́lẹ̀ báyìí, gbogbo ẹ̀ lòun máa dá ice cream sí, lòun máa fẹnu ṣọ́ọ̀dẹ̀ lẹ́yìn. Mo ní lẹ́nu tó fi ń pe Jésù àbálọ bí.
Ṣé o tẹ̀lé gbogbo àwọn ọkùnrin, irú kan náà ni gbogbo wọn. Wọn ò serious rárá. Nísìnyí tọ́pọ̀lọpọ̀ wò ṣe kí fẹ́ fẹ́yàwó sílé nìyẹn o. Tó wọ́n mọ̀ wípé kì í ṣe gbogbo ìyàwó ilé ló máa gba gbogbo nonsense tí wọ́n ṣe yẹn. Wọ́n máa tẹ̀lé àwọn side chicks káàkiri torí pé gbogbo nǹkan tó bá fẹ́, gbogbo style tó fẹ́ làwọn yẹn máa ṣe fún wọn. Torí owó náà jẹ́ ní o. Tó bá padà gbé àwọn yẹn náà sílé tán, wọ́n máa padà di the same thing ní o.
Ọkùnrin.
Ìṣọba lẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀, Mr Ice Cream ẹ̀, mi ò rí bí ẹni tó máa serious rárá. Kó má lọ fara ṣòfò.
Èèyàn tó ti ń sọ ice cream kìíní, ìwọ fi pé yẹn responsible. Normally is a normal thing to do, but the way he's placing it, nígbà wo sígbà wo la mọ́ra.
Láì tí accept, ó tún sọ̀rọ̀ ice cream. Ah! Mo jẹ́rìí ọkọ títí mi, olówó orí mi, Àkànbí ikọ̀. Ah! Gbogbo èèyàn máa lè dàbí ọkọ mi o. Sórí ọjọ́ tí mo kọ́kọ́ rí báyìí, first time lásán ni mo ti mọ̀ wípé ah, ọkọ rèé, ọkọ tó máa bá mi kalẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣó fẹ́ gbóòótọ́ rẹ̀ ní fúnra mi báyìí ni mo tó sí ẹ̀. Ọlọ́run.
Irọ́ ni o.
Ah ah, ó dẹ̀ gbà fún mi lọ́wọ́ kan.
Wọn ò dẹ̀ take advantage ẹ̀ tẹ̀ fi marry.
True love ló ní sí now. Ṣùgbọ́n pé à ń gbé happy happily ní kó lọ ṣàánú wa, kó má bàyọ̀ wá jẹ́, kí èṣù bí èèyàn, èèyàn bí èṣù kó má dàrin wa rú. Bá mi ṣàní ẹ̀.
Àmì ọ̀rẹ́ mi, àmì ọ̀rẹ́ mi. Àìrú ọkọ bíi títì lọ́lọ́run máa fún mi ní tí bá ṣe rẹ́jì. Kò ní fún mi lálá ice cream, mo ní lollipop tó fẹ́ lámì pa.
Ilé tó ti ń fẹ́ ice cream ìlú ẹ̀yìn. Mi ò rí bí ẹni tó serious rárá o. Mo lè sẹ̀sùn rí ọlọ́pọ̀.
Tó bá gbọ́ ẹlẹ́rú gbẹ́rù ẹ̀, èmi ò rí pé màá gbà fún wèrè léyìí. Ice cream ń bọ́ láì tí ìbàdí lọ́jọ́ mélòó sọ́jọ́ mélòó. Kọ́ wá lámì pa, kọ́ lámì gbẹ, kọ́ lámì ṣá. Wọ́n pé ó dẹ́ pé fún mi rí mò ń bọ̀ bọ̀.
Ọlọ́run má jẹ́ kó pa mí.
Hello. I'm fine. And you? May I achawa no kitchen? Eh? You should have messaged me. You should have sent a text. Everything is alright. You won't come. Anything, anything, anything for me. Nǹkan tó bá ti rà náà ni màá gbà. Màá pé mo ní problem. Wo dẹ́ jẹ́ kí n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ later. My friend is here. All right. I love you too.
Jọ ṣọkùnrin ní ice cream yìí ló tún pè ẹ́.
Báwo ló ṣe mọ̀ ó dọ́gbọ́n náà jẹ?
Ah, ṣé bó ló ṣe ni? Èwo ni I love you too? Ṣé o ti ń rò pé o fẹ́ fún ní chance àbí?
Slip of tongue ni I love you too.
Mo kú o, ẹ gbà mí o, fear my gender. Ó ṣe I love you too síyàn, ó wá sọ pé slip of tongue, ó sì tún rò ó fẹ́ fún ní chance.
Mo ní mi ò intentionally sọ wípé mo love her in return.
Ah, wo ojú ẹ̀ á bó pẹ̀lẹ́ tiẹ̀.
Gbogbo nǹkan ló máa ń mọ̀.
How are you there?
Ó ti máa sùn náà.
Ẹ jẹ́ ẹ sí súnmọ́ra ni.
Àjọ dáná tó lè jẹun, everybody dẹ̀ ló fẹ́ lọ sùn.
Ok, ẹ jẹ́ kí mi lọ check ẹ. Tí máa check ẹ, máa bá ti sùn ara wọn ní pẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́. Ṣáà wà ok.
Yeah. Oh, ẹ̀gá.
Ọmọ mi ló jẹ́. Ìwọ àti ta ni? Èmi àti ẹ. Lẹ́yìn oníkíní kú.
Yáwó lọ́wọ́ èmi ọ̀yẹ̀là kó sáwọnú holẹ̀ èmi kìíní yóò tú jáde.
Kúrúkúrú tó bójú ọjọ́ òun
Ẹ kí ni?
Ọwọ́ nínú ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Ìtàn àbámi 18th century tó lè gbóná gbóná làálàá gbóná jọjọ. Àmọ́ tí mílíọ̀nù náírà project láyé mi Jímọ̀ yẹn kẹ́m ṣótúndé tó máa fi tó ní àgbàlẹ̀tù inspirational marketer ló ń jáde ọ̀kẹ́lá lákọọ́lẹ̀ rẹ̀ o.
Ọ̀yẹ̀là gbèrègbèrè yẹn ojúmọ́ agbára gbára gbà. Ó ti fa aṣọ àbàmì tó ṣẹlẹ̀ níjọ́ wa náà nígbà tó ju ń bẹ lórúkún 18th century story nígbà yí àwọn baba ńlá baba wa nígbà tí wọn kì í wọ aṣọ àtẹrù àti wọ̀fà àpò ìdọ́kọ̀ tí wọ́n ń wọ̀ nígbà náà gangan lélẹ́yìí. Òwò ẹrú ni wọ́n ń ṣe. Àwọn olówó èlé dájú àlépa ni wọ́n lé onígbèsè wọ́dọ̀ wọn kẹ́kẹ́. Wọ́n jáwé sẹ́rù lójú odi wọ́n ra ọ̀fun pọ̀ mọ́ kẹ́kẹ́. Wọ́n ké sáfọ́jú pé kó wá mọ̀kọ́ yan gan. Kèǹgbé so bí àdúdàgbà ológun ṣẹ̀ṣẹ̀ so bí ẹni fi lù méjì kanra wọn. Àdí àfún ọ̀wọ̀n tí ó lèrè méjì lóòjọ́. Sinimá titun Ọ̀yẹ̀là an epic movie tó ṣàfihàn cultural heritage ìgbà wáṣẹ̀. Written and produced by Ọláyẹmí Jimoh Yemkem.
Ilé ẹ̀sọ́ kú tó pa bàbá mi páàgùn.
Honda. Ọláyẹmí Jimoh Yemkem. Ọdúnladé Adékọ́lá. Bukola Akínọlá. Lójú Ògúnmọ́lá. Bíga Bass. Tajudeen Ògúntádé. Àyìnà Sówẹ̀mí Máàlájà White. Kọ́lá Ajẹyẹmí. Káyọ̀dé Akédínà Mr Paragon. Táwa Kálítù Àjọkẹ́ Sójẹ. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Wàsíù Bóyá Gáúsù. Àlí Káyọ̀dé Agboola. Simoniya. Fúnmiláyọ̀ Jọ́yẹ̀ Olútọ́lá. Ọlámídé Ọdúnladé. Àbáyọ̀mí Ṣùgbàmú Omi Ata. Anna Ọláyínká. Tóńbólú. Ọpẹ́yẹmí Jímọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pa Ọ̀yẹ̀là náírà project tó kọjá àfẹnuròyìn.
Odidi ẹsẹ̀.
Ó buragbada búyọ, ó buragbada gbà. Àwọn tó wò ní ẹgbà bẹ́ẹ̀.
Nọ́mà nọ́mà ẹ̀ mọ̀ polúwa rẹ̀ kẹ́rù kótó lọ́la. Àwọn ọmọ wa níbi ń parí kan máa jẹ ọ̀rọ̀ àmọ̀là funfun méjì àti ìṣe ẹran mẹ́ta. Ṣé kí n pa yín lòdì ọ̀run?
Lásọ̀pà ló ń jẹ.
Ṣé lásọ̀pà mi ṣe kọ́ ẹ̀ kó kó láyé? Bóyá kó ògùn méjì tẹ̀ wọ́n jẹ́ kí wọ́n tún kúnlẹ̀ lónìí.
Wọ́n sì rábàlà jẹ. Rápọ̀nù ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ṣé wàá dá kákọ̀dé kú?
Ẹ kú ọ̀rọ̀ mi o.
Kí ni mi ń pè kúnlẹ̀ ó dùn mí.
Ẹ̀rọ rubbish tó ń ṣe níbi ìsìn sọ èrè ẹ.
Ó padà wálé láti wá bomi ara kó tó lọ síbi tí mo rán ẹ. Jọ, ta ni ò bá rí òwò ọjà bí ò ṣe wọ?
Mo lọ pìtìpìtì tí ó pìtì ara rẹ̀ ni ìdí tẹ́ fi ń bá mi pìtì nù.
Padà ìdààmú àdúgbò yìí, èmi ìdààmú àdúgbò yìí, wàhálà wàhálà wàhálà.
Kí ni ìtumọ̀ yẹn?
Ń gbọ́ npáàmù tó npáàmù ọ̀npáàmù mi láti ìsàlẹ̀ dókè, ṣé mi ló ní páàmù ẹ?
Ìgbà tó fẹ́ kúrò ní ìlú yìí, àṣé tó ṣe máa dé lélẹ̀ dáadáa.
Àwọn ńlá ni mímọ jí mo gbọ́ wọn lágẹ̀ẹ́gẹ́ àgbà wo lèmi náà láàrin àwọn àgbà kù. Ṣé kí n gbé ọdẹ bẹ̀? Sọ́wọ́ àkó òbí o. Jẹ́ kókó àtàìsẹ̀. Báwo Sango lọ kó lọ feature artist. Yọ̀ǹgì dù. Olójúdú wà lè dù. Lọ feature yọ̀ǹgì dù.
Ó jẹ́ pé I don't belong to the zoo.
À ń sọ̀kò.
Ẹ má bínú bàbá.
Wọ́n lè lóko.
Ìmọ̀ àmọ̀ bàbá.
Ojú bàbá rẹ fọ́nù.
Ẹ bàbá mi. Ṣé bàbá màmá sọ yín lóko nǹkan kílẹ̀ bẹ́ẹ̀ sí?
Ẹ pọ̀ ni. Mo ń tètè ń rẹ̀ mí o, mo ń tètè ń kọ́ mi.
Gbọ́dìjà níwájú rẹ̀, ṣé gbọ́dìjà kọ́ ló pa everybody ni? Ó ní ọ́. Ah, orúkọ tí mo fẹ́ pera mi tẹ́lẹ̀ nù.
Ó ti fẹnu kọ bẹ́ẹ̀ ni.
Láì sádìẹ, àwọn adìẹ kọ́ náà wọ́n kókókó bá kí ni ìṣẹ̀lẹ̀ ń bọ̀ adìẹ ní kọ́ńtà.
Ẹ̀gá ṣoṣo. Ẹ̀gá ṣoṣo ojú àwo pé o àbẹ́ òre ni. Ohun Ọlọ́run fún ni mà ní bá nìkalẹ̀. Ohun ayé bá fún ni wọ́n á fi gbẹ́dẹ̀ gbà lọ́wọ́ ẹni. Ẹ̀gá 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 tẹ́ẹ̀bí yẹn, ẹ̀gá fẹnu ẹ̀kọ́ lé ó tún wò àhá ẹ̀gá mò ń sọ tèmi. Ẹ̀gá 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 ṣoṣo ojú wa wò pé ẹ ó mò ń wí. Ẹ̀gá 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 ṣoṣo ojú wa wò pé. Àìnítẹ́lọ́rùn ní pọ̀ ọmọ èèyàn láyé ń bí iṣẹ́ rí.
Ohun Ọlọ́run fún ni ṣóhun dẹ́ni bá ní kalẹ̀. Má má sáré Ìbàdàn láàrin yàrá o ẹ. Má sáré Ìbàdàn láàrin yàrá ṣógbọ́. Mo ń tọ́, mo dẹ̀ ké. Ẹ̀gá ẹ̀gá o ẹ ẹ̀gá o ẹ.
Ẹ̀gá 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 ṣíṣú ojú wa wò pé.
ẹ̀gá Bíríkìtì ọ̀la bàbá mi rí bíríkìtì ọ̀la àdákẹ́ má fọ̀hún bíríkìtì ọ̀la fẹ́ kọjá fífẹ́ bíríkìtì ọ̀la kò sóhun tó ṣe tí bàbá mi ò rí rárá. Ẹ̀dá ló ń sá ayé ló ń lè bẹ́ẹ̀ wọn ò lè bá. Ẹ̀gá fẹ̀nu ẹ̀kọ́ lé ó fúnra ẹ̀ wo wà jẹ́jọ́ o.
Ẹ̀gá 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 ṣíṣú ojú wa wò pé.
Ẹ̀gá ṣíṣú ojú wa wò pé lówelówe.